Sì di ìparí oṣù kẹfà ká tóó yọ owó ìrànwọ́ epo bẹntiróòlù, Tinubu ló sọ bẹ́ẹ̀. Olórí orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti tan ìmọ́lẹ̀ sọ́rọ̀ tó sọ nígbàrà tó gba ìṣàkóso ìjọba orílẹ̀‐èdè yìí lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 pé òpin ti dé bá owó ìrànwọ́ orí epo bẹntiróòlù lákòókò ìjọba òun. Ó ní kì í ṣe lójú ẹsẹ̀ ní ìgbésẹ̀ náà yóò bẹ̀rẹ̀, ó dínú oṣù kẹfà ọdún yìí. Nínú àtẹ̀jáde kan táwọn alūkkóró ètò ìròyìn ààrẹ fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, 30 oṣù karùn-ún ọdún 2023 ni wọ́n ti sọ pé gbólóhùn tí ààrẹ Tinubu sọ pé kò sóhun tó jọ pé ìjọba ń sanwó ìrànwọ́ orí epo bẹntiróòlù fáwọn oníṣòwò epo mọ́ kì í ṣohun tuntun rárá. Wọ́n ní láti ìgbà ayé ìjọba àná, ìyẹn nígbà ìṣàkóso ìjọba Buhari, ni wọ́n ti fòpin sọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo bẹntiróòlù náà pẹ̀lú bí wọn kò ṣe fi sínú ètò ìṣúná owó ti ọdún yìí rárá. Wọ́n ní ìparí oṣù kẹfà ọdún yìí ni èyí tí wọ́n san fáwọn oníṣòwò epo náà yóò parí pátápátá, tí kò sì ní sóore ọ̀fẹ́ fáráàlú mọ́ láti máa jàǹfààní owó ìrànwọ́ orí epo bẹntiróòlù gẹ́gẹ́ bó ti ṣe ń wáyé tẹ́lẹ̀. Àwọn èèyàn náà ní kì í ṣe ààrẹ Tinubu gan ló wọ́gi lé ètò owó ìrànwọ́ orí epo bẹntiróòlù gẹ́gẹ́ bí ìròyìn táwọn kan ń gbé kiri báyìí. Pẹ̀lú báwọn aráàlú ṣe ń làkàkà lákòókò yìí láti rí epo náà rà fún lílò wọn, ìjọba àpapọ̀ ti sọ pé kí wọ́n má ṣe káyà sókè nípa ọ̀rọ̀ epo náà rárá mọ́. Wọ́n ní láìpẹ́ gbogbo ohun tó dàbí òkè ìṣòro yìí ni yóò padà wá sílẹ̀ pátápátá. Bákan náà ni ààrẹ Tinubu ní àwọn owó táwọn ìjọba tó ṣáájú òun lò láti fi san owó ìrànwọ́ orí epo bẹntiróòlù náà lòun yóò lò fún iṣẹ́ ìdàgbàsókè míì láàrin ìlú táwọn mẹ̀kúnnù lórílẹ̀‐èdè yìí yóò sì jàǹfààní náà dáadáa láìpẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.